Paso, èèyàn tíá ní Paso. Wọ́n yẹn ó fọ́ hands mi gan-an, kò yẹ kó máa lọ kọrin tó yẹ kó ṣe lóṣèlú ní ọmọ máa gbọ́ pẹ́ ń gbogbo ìgbà ni, máa gbọ́ pẹ́ gan-an. Má mi sì ẹ̀ mọ́ra wọn, mi ò kórin ẹ̀ jẹ́ ni o, mo like ẹ̀ persona. Ànábì kan ni o, ọ̀gá ńlá, ànábì kan nìyẹn. Tó bá rí lásán, ó ti tún ayé àwọn èèyàn ṣe gan-an. Ó máa ń fi tiẹ̀ lẹ́gbọ́ tèèyàn lọ tẹni ẹlẹ́ni ni. Paso bọ̀ ó fọ́ hands mi gan ló ń kọrin, mi gbọ́n tó máa ń sọ bọ̀, mo fọ́ fún gan. Àyẹ̀ pọ̀, ó ti dáa díẹ̀ o, àyà rẹ̀ ṣe wá pọ̀ tó báyìí.
Wo fàyàlẹ̀ jàre ń tiẹ̀ jàre.
Kò ní rántà àyà rẹ̀ tó pọ̀ tó báyìí, àmọ́ ń gbé sí bóyá kí ni.
Òsì ara rẹ̀ lórí dèmú gèlèmọ̀ gèlèmọ̀ yìí sí rédèrèdè, kò ní rántà àyà rẹ̀.
Òṣùpá ńkọ́? Ìwọ máa ń gbọ́ òṣùpá dáadáa. Ẹ òṣùpá kẹ̀, mi like rárá. Mi like rárá, mo máa ń gbọ́rin ẹ̀. Máa mi ṣe mọ́ra wọn, máa ń gbọ́rin òṣùpá wọn. Òṣùpá kẹ̀, ó ti ṣe ogun jù.
Continue.
Tó bá rí papọ̀ ẹ̀ báyìí, ó sín gbẹ́rẹ́ síbẹ̀. Ògùn pọ̀. Ìyẹn òṣùpá náà, wọ́n sórí rẹ̀. Wàsíù ńkọ́? Ó gbọ́ Wàsíù. Ok, grandpa nìyẹn. Ah, wo, tí n bá wà ní party, tí n bá wà ní party, tó bá ní kí n jó, máa ń tiraka jó Wàsíù, tiraka jó. Ọmọ kan níyàn máa tiraka jó. Èmi ò ń gbọ́, mi ń jó Wàsíù, máa ń tiraka jó ni. Ah, àwa yẹn ó ti gbéyàn mi náà. Ṣé ò mọ ọtí? Yé Wàsíù bàbá grandpa masha, ó ti gbéyàn mi o. Ṣe bó mọ Tinubu náà?
Ta ni ìní àwọn Tinubu?
Nígbà wọn lè ṣoògùn dé, ó gbé Tinubu wọbì kan, Tinubu tún ó tún sábà fún Wàsíù, ó láhùn gan-an. Má lọ bẹ̀, mi ò ń gbórin ẹ̀.
Mo ṣàlejò gbà lẹ́nu, àlejò kọ́ lélẹ̀.
Ọ̀rẹ́ rápálá ṣàtìmọ̀ tó bá ń jó Òbésèré rápálá, gbára mi máa ń gbọ̀n nígbà tó ń kọ̀kọ́ kúkọ yẹn. Ìgbà yẹn ló jẹ́ fans tèmi. Ìgbà tó lọ dà láàjì kan yẹn, kò yẹ fáìsì mi mọ́, mi láìkẹ́ gbàgbé. Á lọ fẹ́yàn lọ́sùn State o, wọ́n máa ń lówó gan-an, àmọ́ wọ́n máa ń fògùn wá star ni o. Ó ti ṣògùn pa, ti ṣògùn pa.
Tẹ irú ọmọ wo wá rèé nítorí
Ó kó bá mi díẹ̀ ló kù.